Kò ní jábọ́.
Ní ìlú Amẹ́ríkà, mọ́mọ́ débẹ̀ lọ́kọrin, èyí lọ́mọ gbé mi débẹ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ lẹ́dùnmọ̀rẹ́ o, ọba wọ́n ṣàánú mi gbọ́nà láàánú sí mi o, ìmọ̀ràn
Àmì àtẹ̀mí.
Sọ́bà ti rán sí mi, ó máa dandan wọn boys mi. Mo lọ sọ́wọ́n boys mi wà débi. Àbí boys. Sọ́bà yá bára mọ́rẹ̀ jẹ́ tó bá fẹ́ pòrí Ọlọ́run mọ́ra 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 o. Solú. Ọlọ́run ló ṣe Amẹ́ríkà Adégbẹ́yẹ ní. Ọ̀tá ẹ̀ máa yọ bí o kò sì mọ̀ náà mẹ́ o. Easy jẹ́jẹ́, take it slow slow. Bàmíye. Bàbá mi ẹ̀rí ọlọ́fíngò orí ìtẹ́. Bàmí ẹ̀rí ọlọ́fíngò orí ìtẹ́ aláṣẹ ẹ̀rí tí náà. Ọjọ́ tí bàbá gbé mi jáde, ó náwó mi o. Ẹ wo dádì mi ti dé. Bàbá tèmi Ọlọ́run Olúwa Destiny. Aláṣẹ rẹ̀ nà Mercy. Ẹ káàbọ̀ sójú agbo ọkọ̀ júmíjúmí ní bàbá Shalom. Adékẹ́yẹ ilẹ̀ òmò kí ẹ ọmọ aládékẹ́yẹ ṣe níyàn. Bàmí rìn ọlọ́bígòrí tẹ̀ ẹ̀rí tí nà mí. Ó ṣe fọmọdé, ó ṣe fàgbàlagbà o.